Kí gbogbo lé lápapọ̀ pápátá, ojú òní tì yín láṣẹ Elédùmarè. Ẹ̀yin àgbàlagbà, iṣẹ́ tí mo fẹ́ fi lẹ̀, ọṣẹ oṣó àṣírí bíbò Ògúndábèdé, ọṣẹ oṣó àṣírí bíbò Ògúndábèdé. Ẹ gbogbo ẹ tẹ́ ẹ share, tẹ́ ẹ like, tẹ́ ẹ comment, ayé ò ní gbẹ̀mí lọ́wọ́ yín lágbá Elédùà, ayé ò ní pa ẹ́ lẹ́kún. Gbogbo ẹ tẹ́ ẹ dẹ̀ máa share iṣẹ́ yìí, tẹ́ máa like iṣẹ́ yìí, tẹ́ máa love iṣẹ́ yìí, tẹ́ máa share, tẹ́ máa subscribe, lágbá Elédùà, ẹ ní fọwọ́ ọwọ́ tẹ́ fi share yìí, ẹ ní fi gbọ́mọ sí i. Àwọn tó la yá tì í lẹ́yìn, àwọn gbámọ̀lẹ́ máa tì í lẹ́yìn, àwọn alálẹ̀lẹ̀ á máa tì í lẹ́yìn, àwọn tó la yá tì í lẹ́yìn lágbá Elédùà. Àwọn ìyá mi àkàkà àlàkà alágbogbo arósọgbà mábàlẹ̀, ó máa tì í lẹ́yìn, òní tì í lójú. Ẹ̀yin àgbàlagbà, ẹ bá mi gba iṣẹ́ yìí. Gbogbo ẹ̀yin tí ẹ ti ń sọ fún bàbá ẹsẹ̀ dàgá nọ́mbà yín kí ìṣòwò dátà sí yín lágbá Elédùà, ọ̀nà kì í dímọ́jọ́, ọ̀nà ní dímọ́ yín o. Ẹni tọrọ, ẹni tọrọ jẹ, ẹni tọrọ mu. Ẹ̀yin àgbàlagbà, ọṣẹ oṣó àṣírí bíbò Ògúndábèdé, ẹ òun lélẹ́yìí. Ó rìn nínú ayé o, ó rìn nínú ayé. Ẹ̀yin àgbàlagbà, ó rìn nínú ayé. Báwo la ṣe máa ń ṣiṣẹ́ yìí, ẹ̀yin àgbàlagbà? Ẹ bá mi wá ewé tàgìrì àti epo ọ̀bọ̀ àti ewé ẹ̀là, ẹ jẹ́ kó pọ̀ díẹ̀. Á wá kó gbogbo ẹ̀ papọ̀ pápátá. Á wá lọ wá ìyẹ̀rọ̀sùn, á fi tẹ Ògúndábèdé. A bá ti tẹ Ògúndábèdé yìí, á wá dà sórí ẹ̀. Tá a bá dà sórí ẹ̀, á wá gún gbogbo ẹ̀ papọ̀. A kì í fi omi sí o, a kì í fi omi po iṣẹ́ yìí o, a kì í fi omi po iṣẹ́ yìí o. A lọ wá ike funfun kan ọlọ́mọrí, inú ẹ̀ la máa gbé ọṣẹ yìí sí fún ọjọ́ 3. Aago 4 sí aago 5 sí aago 6 àárọ̀ la máa ń wẹ ọṣẹ yìí láàárọ̀ láàárọ̀ kùtùkùtù kùtùkùtù. Ẹ̀yin àgbàlagbà, ó ní ọ̀fọ̀, ó ní ọ̀fọ̀. Ẹ share, ẹ bá mi like, ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi comment, ẹ bá mi subscribe. Ẹ̀yin àgbàlagbà, ọ̀fọ̀ rẹ̀ ní òṣìmọ́ lọ́wọ́ ipá, òṣìmọ́ lọ́wọ́ ipá. Ẹ̀mẹ́ta la máa ń sọ o. Abọ́ ló ń fà á tìpá tiẹ̀ lẹ̀, abọ́ ló ń fà á tìpá tiẹ̀ lẹ̀. Òṣìmọ́ lọ́wọ́ ipá lórúkọ tí à ń pe ìwọ Ifá. Abọ́ ló ń fà á lórúkọ tí à ń pe ẹ tí ní orúkọ tí à ń pe ẹ̀yin èṣù ọ̀dàrà. Àgbà lọ́wọ́ mẹ́rìí, àgbà lọ́wọ́ mẹ́rìí lórúkọ tí à ń pe ẹ̀yin ìyá mi Òṣòròǹgà. Ẹ̀mẹ́ta ẹ̀mẹ́ta náà la máa sọ o. Igbó ló ní kí ẹ lọ gbé gbogbo owó àdúgbò yìí wá fún mi. Àdúgbò tí mò ń wà tẹ́pẹ́ ń tajà ni o. Ẹ̀yin tí ẹ bá ń tajà tàbí ẹ ní ṣọ́ọ̀bù, ẹ jọ̀ọ́, ẹ dọ́ṣẹ́ yìí wò, ẹ dọ́ṣẹ́ yìí wò. Ẹ̀yin àgbàlagbà, ẹ dọ́ṣẹ́ yìí wò, ẹ dọ́ṣẹ́ yìí wò, ẹ dọ́ṣẹ́ yìí wò, ẹ dọ́ṣẹ́ yìí wò. Ọ̀fọ̀ yẹn ṣì ń lọ o. Ọlà, ọlá, ọlá ládùúgbò lọ́tún òsì níwájú lẹ́yìn. Ẹ lọ bá mi gbé ọlá tó bá wà ń bẹ̀, ire tó bá wà ń bẹ̀, ẹ wá gbé fún èmi lágbájá ọmọ lágbájá lónìí. Owó ńláńlá ẹ láṣẹ Elédùmarè. Tí tàgírì bá sọ akànlẹ̀ mọ̀kàn ajé tiẹ̀. Ẹ lọ bá mi ká ajé ńláńlá wá fún èmi lágbájá ọmọ lágbájá lónìí. Ọbọ̀ ló ní kí gbogbo ẹ̀yin olówó ọlọ́lá kẹ́ máa sáré bọ̀ wá sọ́dọ̀ ẹ̀mí lágbájá ọmọ lágbájá lónìí. Gbogbo owó tẹ́ bá ní, ẹ àwọn kọ́sítọ́mà ńláńlá, àwọn èèyàn ńláńlá, ẹ wá dàníyàn sí, ẹ ṣàdúrà sí. Ẹ ń gbọ́ mi, ẹ ṣàdúrà sí. Ògúndábèdé o, Ògúndábèdé o, lọ sí igun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé kí o lọ darí owó ńláńlá wá fún èmi, àwọn kọ́sítọ́mà ńláńlá wá fún èmi. Ẹ̀yin àgbàlagbà, ẹ dóṣẹ́ yìí wò, ẹ dóṣẹ́ yìí wò. Orúkọ tèmi ò yí padà, ewé olópin ẹni mọ̀ yóò mọ̀ yìí. Nọ́mbà mi nílé, gbogbo ẹ tó fẹ́, àwọn èèyàn tó ń sọ pé bàbá ẹ kì í fi nọ́mbà yín lẹ̀, ẹ máa fi nọ́mbà yín lẹ̀. Nọ́mbà mi lélẹ́yìí o, 081, WhatsApp nọ́mbà mi ni 08104734120. Kò ní bàjẹ́ fún wa lágbá Elédùà.